Aláròye máa wí o.
Èyí ni àṣírí ìjà tó wà nínú ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Ali. Olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ All Progressives Congress (APC), Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Abiodun Alli ti ṣàlàyé ìdí tí àìgbọ́ra-ẹni-yé fi wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípìnlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń kópa lórí ètò ẹgbẹ́ àwọn oníròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tó wáyé nínú ọgbà NUJ ní Ìyàgànkù nìbàdàn, Ali, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí, ṣàlàyé pé kò sí nǹkan méjì tó fa àìgbọ́ra-ẹni-yé nínú ẹgbẹ́ APC ìpínlẹ̀ náà ju ipò òṣèlú lọ. Ó ní èyí rí bẹ́ẹ̀ nítorí ẹgbẹ́ onígbàálẹ̀ kún fún àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú òṣèlú àti pé gbogbo wọn tó ń dupò ni wọ́n kúnjú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ ohun tí gbogbo wọn ń fà mọ́ra lọ́wọ́ kò ju ẹyọ ipò kan ṣoṣo lọ. Gẹ́gẹ́ bó ṣe wí, àwa 11 la dupò gómìnà, ẹyọ kan ṣoṣo sì ní ipò náà. Nítorí ìdí èyí, ó ṣeé ṣe kí ìjà ó wáyé. Lẹ́kùn ìdìbò kan ṣoṣo ní ìpínlẹ̀ yìí kan náà, èèyàn 15 ló dupò ẹ̀yọ sẹ́ńtítọ́ kan ṣoṣo, gbogbo wọn ni wọ́n kúnjú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ ẹyọ ẹnì kan ṣoṣo lẹgbẹ́ máa fà kalẹ̀. Gbogbo ẹnu ni mo lè fi sọ pé kò sí ẹgbẹ́ òṣèlú náà tó ní àwọn èèyàn ńlá ńlá bíi ẹgbẹ́ APC. Nínú àwa 11 tí à ń dupò gómìnà, kò sí ẹni tí kò kúnjú òṣùwọ̀n tó nínú wa. Gbogbo wa la tó gbangba sùn lọ́yẹ́. Ṣé Olóyè Adélábù la fẹ́ sọ ni, àbí Akeem Alao, àbí Ẹnjiníà Rẹ̀mí Ọláníyan, àbí Usman Bakare, àbí Sẹ́ńtítọ́ Buhari tó jẹ́ pé ọ̀mọ̀wé tún ni? Gbogbo àwa sẹ́ńtítọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí à ń ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ la ti kàwé gboyè ọ̀mọ̀wé. Kò sí ẹgbẹ́ òṣèlú tó tún ní irú àwọn èèyàn ńlá ńlá bẹ́ẹ̀. Inú ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan lẹ ti lè rí i. Tí ẹgbẹ́ òṣèlú kan bá wá wà tí wọ́n ní èèyàn ńlá ńlá tó pọ̀ tó báyìí, kó lè ṣe kí ìjà ó má wáyé. Àwọn adarí ẹgbẹ́ tí wàá lo ọgbọ́n àti ìmọ̀ ètò tí wọ́n ní nípa ètò ìṣàkóso. Wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti pẹ̀tù sí gbogbo aáwọ̀ tó wà nínú ẹgbẹ́ náà. Kò sí ẹnikẹ́ni nínú wọn tó sọ wípé òun ń lọ sínú ẹgbẹ́ òṣèlú míì. Kò sẹ́ni tó sọ pé níṣe lòun máa ṣiṣẹ́ tako ẹgbẹ́ wa lásìkò ìdìbò. Kálukú kàn ń fi ẹ̀hónú wọn hàn ni, kò sì sí ohun tó burú rárá nínú ìyẹn. Láìpẹ́ yìí ni Ààrẹ Tinubu yan Sẹ́ńtítọ́ Fọlárìn láti léwájú ìgbìmọ̀ tó máa pẹ̀tù sí gbogbo àwọn tínú ń bí lọ́kàn. Èmi gẹ́gẹ́ bíi ẹni tí ẹgbẹ́ APC fà kalẹ̀ gẹ́gẹ́ bíi olùdíje fúnpọ̀ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, èmi náà ṣèpàdé pẹ̀lú àwọn tó dupò sẹ́ńtítọ́ nílùú Àbújá, mo sì fi dá gbogbo wọn lójú wípé ohun tí àwọn èèyàn ń rí gẹ́gẹ́ bí ìjà nínú ẹgbẹ́ APC pátápátá la máa yanjú. Nígbà tó ń gbé ìṣèjọba gómìnà Mákindè lórí òṣùwọ̀n, ó ní ọkùnrin náà kò ṣe dáadáa rárá lórí ètò ẹ̀kọ́. Ó ní yàtọ̀ sí bí àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣe ṣe dáadáa tó nínú ìdánwò oníwèé mẹ́wàá, ìyẹn West African Senior School Certificate Examination tí wọ́n tún ń pè ní WAEC, ọ̀nà tí gómìnà yìí ń gbà ṣàkóso àwọn iléèwé gíga kò bójúmu tó, pàápàá pẹ̀lú bó ṣe fa ètò ìṣàkóso àwọn iléèwé gíga lé aláròóbọ̀ lọ́wọ́, èyí tó mú kí wọ́n sọ ètò ẹ̀kọ́ dọ̀wọ́ ńlá, bẹ́ẹ̀ wọn kò ná owó tí wọ́n ń pa níbẹ̀ fún ìdàgbàsókè àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí. Sẹ́ńtítọ́ tó ń dupò gómìnà lórúkọ ẹgbẹ́ APC yìí wá ṣàlàyé pé bí wọ́n ṣe ń sin àwọn akẹ́kọ̀ọ́ bíi 120 bíi ẹja sínú kíláàsì kan náà ni kò fún àwọn olùkọ́ láǹfààní láti máa mójútó wọn bó ṣe yẹ, tí èyí sì ń ṣàkóbá fún àwọn ọmọ náà láti ṣe dáadáa nínú ìdánwò. Ó wáá ṣèlérí pé ní kété tí òun bá di gómìnà lòun yóò mú àyípadà bá èyí, yàtọ̀ sí wípé ọ̀fẹ́ lètò ẹ̀kọ́ máa jẹ́, dandan ni fún gbogbo ọmọ láti kàwé. Ó ní òun yóò rí wípé 30 akẹ́kọ̀ọ́ péré ló wà nínú kíláàsì kọ̀ọ̀kan, àti pé bí òbí kan bá gbé ọjà lé ọmọ lórí lásìkò tó yẹ kó wà níléèwé, ìjọba òun yóò fìyà jẹ irú òbí bẹ́ẹ̀, nítorí dandan ni fún gbogbo ọmọdé láti kàwé. Bákan náà ló ṣèlérí pé bí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ bá dìbò yan òun gẹ́gẹ́ bíi gómìnà, kíákíá lòun yóò gba àkóso ètò ẹ̀kọ́ àwọn iléèwé gíga ìpínlẹ̀ náà kúrò lọ́wọ́ àwọn tí gómìnà Mákindè gbé lé lọ́wọ́, tó jẹ́ wípé níṣe ni wọ́n kàn ń ṣe é bó ṣe wù wọ́n ní tiwọn. Ọláwálé Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.